Ó parí, INEC kéde pé Fintiri ló wọlé sípò gómìnà ìpínlẹ̀ Adamawa. Ó jọ pé gbogbo awuyewuye, àríyànjiyàn àti fàákájàá tó ti ń wáyé lórí àbájáde èsì ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Adamawa lápá àríwá orílẹ̀-èdè wa yóò rodò lọ́ọ́ mumi báyìí, pẹ̀lú bí àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission, INEC, ṣe kéde pé Ahmadu Fintiri, olùdíje fúnpọ̀ gómìnà lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ló gbégbá orókè. Òun ni ìbò rẹ̀ pọ̀ jùlọ, òun ló sì wọlé ìbò sípò gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Adarí ètò ìdìbò náà, Mohammed Meli, ló kéde èsì ìdìbò ọ̀hún nírọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023 yìí. Ó ní Fintiri, ìyẹn gómìnà ìpínlẹ̀ Adamawa lọ́wọ́lọ́wọ́, ní ìbò 430,801, 430,861, nígbà tí ẹni tí ìbò rẹ̀ tún pọ́wọ́ létí ẹ̀, ìyẹn Sẹ́nitọ́ Aisha Dalhatu Ahmed Binani látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìbò 8,408 ìbò, 398,788, èyí tó mú kó ré jábọ́ sí ipò kejì. Ọjọ́ Túsídẹ̀ẹ́ yìí kan náà ní àjọ elétò ìdìbò parí àkójọ àti ìṣirò àwọn èsì ìdìbò yòókù tí wọ́n ti fọwọ́ rẹ̀ tì tẹ́lẹ̀ látàrí awuyewuye tó gbòde kan nígbà tí wọ́n ń ṣe àkójọ àti àròpọ̀ èsì àtúndì ìbò tó wáyé nípìnlẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù kẹrin yìí. Awuyewuye ọ̀hún kò ṣẹ̀yìn bí kọmíṣánná àjọ INEC nípìnlẹ̀ Adamawa, ìyẹn Resident Electoral Commissioner, REC, Amòfin Hudu Yunusa Ari, ṣe kéde pé abilékọ Aishatu Binani ti jáwé olúborí nígbà tí wọn ò tí ì parí àkójọ èsì ìdìbò, tí kíkà àti ìṣirò ètò náà sì ṣì ń lọ lọ́wọ́. Yàtọ̀ sí pé ọkùnrin náà kò sọ iye ìbò tí Binani ní, wọ́n ní kò lẹ́tọ̀ọ́ láti ṣe irú ìkéde yìí lábẹ́ òfin ètò ìdìbò, nítorí kì í ṣe òun ni òfin náà fún láṣẹ láti ṣe é. Ẹni tó jẹ́ adarí ètò ìdìbò tí wọ́n ń pè ní returning officer lédè òyìnbó nìkan ló nírú àṣẹ àti agbára bẹ́ẹ̀. Ìdàrúdàpọ̀ tí ìkéde àbádì yìí mú wá ló mú kí àjọ INEC àpapọ̀ pàṣẹ pé kí wọ́n dáwọ́ àkójọ àti òǹkà èsì ìdìbò náà dúró ná, tí wọ́n sì wọ́gi lé ìkéde awúrúju yìí lẹ́yẹ òsọ̀kà. Lẹ́yìn ìtahùn síra ẹni àti oríṣiríṣi àrọwà, àkójọ èsì ìdìbò náà bẹ̀rẹ̀ padà lọ́jọ́ Túsídẹ̀ẹ́, ó sì parí bó ṣe yẹ. Lópin gbogbo rẹ̀, pẹ̀lú ìkéde yìí, Ahmadu Fintiri ti láǹfààní báyìí láti lo sáà kejì nípò gómìnà ìpínlẹ̀ náà. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ ṣókí kan tó sọ lẹ́yìn ìkéde ọ̀hún, Fintiri ní inú òun dùn pé òkùnkùn kò borí ìmọ́lẹ̀ nípìnlẹ̀ òun, àti pé àwọn aráàlú dìbò fún ìtẹ̀síwájú àti iṣẹ́ ribiribi àti ìṣàkóso tóun gùn lé láti ọdún 4 sásìkò yìí. Ó bẹnu àtẹ́lu ìwà tí kọmíṣánná INEC Yunusa Ari hù. Ó ní ìwà náà kò yàtọ̀ sí ẹni agbójú òkùnlé tí kò jẹ́ ní agba. Ó ní ìwà ọ̀dàlẹ̀ àti agbẹ̀yìnbẹ́bọjẹ́ pátágbáà ló hù, àmọ́ òun dúpẹ́ pé làásìgbò àti fọ́pọ̀mọ́yọ̀ tí wọ́n ń pète pé yóò ṣẹlẹ̀ débi tí ìlú kò fi ní fararọ kò wáyé. Ó ní káwọn alátìlẹyìn òun máa fojú sọ́nà fún iṣẹ́ rere púpọ̀ sí i. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.